Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run fún wákàtí tí a tún jọ ń pàdé láti tún jọ sọ̀rọ̀ Ọlọ́run. Ká jọ tún ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ Ọlọ́run. Ohun tí Bíbélì sọ, ohun tí Ọlọ́run sọ, kí èmi àti ẹ jọ ṣe àgbéyẹ̀wò lórí ẹ̀, ká sì tún gbé ara wa wò, ká lè mọ ipò tí a wà, ohun tí a jẹ́ àti tó yẹ kí a jẹ́. Olúwa yóò ràn wá lọ́wọ́. Bí ó ti máa wò ó, tí ó sì máa gbọ́, bá mi share ẹ̀ fún gbogbo àwọn ènìyàn tí ò tí ì láǹfààní. Share ẹ̀ fún wọn kí wọ́n lè láǹfààní ọ̀rọ̀ yìí. Pín fún wọn, pín káàkiri fún wọn, pè wọ́n sí àkókò yìí. Jẹ́ kán mọ̀ nípa rẹ̀, jẹ́ kán rí nípa rẹ̀, kán gbà nípa rẹ̀ nípasẹ̀ rẹ̀. Jẹ́ kí Ọlọ́run kó lò ọ́ ti fọwọ́ tó àwọn náà nípa iṣẹ́ ìránṣẹ́ yìí. Mo sì mọ̀ pé bó ti ń ṣe léyìí, bó ti ń pín, tó ń share ẹ̀, tó ń comment lórí ẹ̀, bẹ́ẹ̀ náà sì ni ìbùkún náà yóò máa jẹ́ tiẹ̀. Lórí YouTube náà, ó máa gba iṣẹ́ ìránṣẹ́ yìí ní gbogbo ìgbà. O lè subscribe síbẹ̀. Pastor Ibrahim on YouTube mi, lọ síbẹ̀, subscribe. Message yìí a máa tọ̀ wá láti gbàdégbà. Jésù á ràn wá lọ́wọ́. Ibi tí a ń lọ ní ọ̀sán yìí, òun ni ó wà nínú ìwé Róòmù, Epistle Paul sí àwọn ará Róòmù orí ìkẹta. Róòmù orí ìkẹta, òun la fẹ́ ṣe àgbéyẹ̀wò. Róòmù orí ìkẹta ẹsẹ̀ 23, Romans 3 verse 23, ẹsẹ̀ 23. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí a kà níbẹ̀.
Gbogbo ènìyàn ló ṣáà ti ṣẹ̀.
Gbogbo ènìyàn ni ó ṣáà ti ṣẹ̀.
Tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run.
Tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Jẹ́ á gbàdúrà. Olúwa bá ọkàn wa sọ̀rọ̀, ṣí wa níyè, àti àwa àtàwọn tó ń gbọ́ tó sì ń wò wá, bá wọn pàdé. Òye ọ̀rọ̀ náà kó sì yé wọn lórúkọ Jésù Olúwa wa. Kókó tí a fẹ́ gbéyẹ̀wò ní ẹsẹ̀ yìí náà ni gbogbo ènìyàn ni ó ti ṣẹ̀. Gbogbo ènìyàn ni ó ti ṣẹ̀. All have sinned. Gbogbo ènìyàn ni ó ti ṣẹ̀. Kíyèsí, kò sí ẹnìkan tí a bí sí ayé tí gbólóhùn ọ̀rọ̀ yìí kò ṣẹlẹ̀ sí. Kò sí ẹnìkan tá a bí sórí ilẹ̀ alààyè tí gbólóhùn ọ̀rọ̀ yìí yẹ̀ sílẹ̀. Kò yẹ ẹnikẹ́ni sílẹ̀. Gbogbo ènìyàn, gbogbo ènìyàn, yálà dúdú, pupa, àwọ̀ yòówù kó jẹ́, gbogbo ènìyàn tí Olúwa dá sí ayé, gbogbo ènìyàn ni ó ṣáà ti ṣẹ̀. Gbólóhùn ọ̀rọ̀ yẹn. Láìka ohun tí ó jẹ́, níwọ̀n tí ó jẹ́ ènìyàn tí Ọlọ́run dá sí ayé, ó ti ṣẹ̀. Láìka ohun tí ó jẹ́, láì fẹ́ mọ̀ bí tó ti wá, níwọ̀n tó jẹ́ ẹ̀dá ènìyàn tí Ọlọ́run dá sí ayé, ó ti wà lábẹ́ ẹ̀ṣẹ̀, ó ti wà nínú ẹ̀ṣẹ̀. Torí pé olúkúlùkù ẹ̀dá ènìyàn ti jogún ẹ̀ṣẹ̀, ó ti jogún ẹ̀ṣẹ̀ láti ọ̀dọ̀ baba ńlá wa Ádámù wá. Ọ̀dọ̀ ni a ti jogún ẹ̀ṣẹ̀ wá. Láti ọ̀dọ̀ Ádámù baba ńlá wa ní ẹ̀ṣẹ̀ ti wọ́ wá sí orí ayé, sórí gbogbo ènìyàn. Nípa bẹ́ẹ̀, kò sí ẹnìkan tó wà láyé, kò sí ẹnìkan tó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. A bí wa nú ẹ̀ṣẹ̀ ni, a lóyún wa nú ẹ̀ṣẹ̀ ni. Kíyèsí, a ti jogún ẹ̀ láti ìbẹ̀rẹ̀ ayé wá. Gbogbo ènìyàn ni ó ti ṣẹ̀. Ìwọ ti ṣẹ̀, èmi ti ṣẹ̀, òun ti ṣẹ̀, àwa ti ṣẹ̀. A jẹ́ ẹlẹ́ṣẹ̀, a jẹ́ ẹlẹ́ṣẹ̀. Mo fẹ́ ká kíyèsí àwọn nǹkan wọ̀nyí. Dáfídì pàápàá, Dáfídì ọba, òun pàápàá sọ jáde nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, tó ń tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, tó kò sí ẹni tí kì í ṣẹ̀, ẹnìkan ò sí. Gbogbo ènìyàn ló ti jogún ẹ̀ṣẹ̀, gbogbo ènìyàn ní ẹlẹ́ṣẹ̀. Ìwọ tó ń wò mí, tó ń gbóhùn mi, ìwọ náà ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Mo jẹ́ ẹlẹ́ṣẹ̀ nígbà kan rí, a ti rà mí padà. Ìwọ tó sì ń gbóhùn mi lákàtí yìí, ó jẹ́ ẹlẹ́ṣẹ̀. Jẹ́ á gbọ́ ohun tí Dáfídì sọ, gbọ́ ohun tó wí, nítorí nínú ẹ̀ṣẹ̀ ni ìyá ẹ̀ lóyún ẹ̀. Jẹ́ gbọ́ ohun tó wí. Kí ni ẹ? Orin Dáfídì, orin 51, ẹsẹ̀ 5, Psalm 51 verse 5. Ẹ jẹ́ á gbọ́ tí Dáfídì ọba sọ ní iyè.
Kíyèsí.
Kíyèsí.
Nínú àìṣedéédéé li a gbé bí mi.
Nínú àìṣedéédé ni a gbé bí mi.
Àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi.
Àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi. Sọ̀rọ̀ báyìí, a bí mi nínú àìṣedéédé. A bí mi nínú àìṣedéédé. Bẹ́ẹ̀ náà sì ni a lóyún mi nínú ẹ̀ṣẹ̀. A bí mi nínú ẹ̀ṣẹ̀.
A bí mi gẹ́gẹ́ bí ṣe ti pé ẹni tó lóyún mi ó ti wà lábẹ́ ẹ̀ṣẹ̀. Oyún mi, oyún ẹ̀ṣẹ̀ ni, a sì bí mi bí ẹlẹ́ṣẹ̀. So kò sí ẹnìkan tá a bí sí ayé yìí tí kò jẹ́ ẹlẹ́ṣẹ̀. Gbogbo ẹni tá a bí, a lóyún ẹ̀ nínú àìṣedédé, a bí nínú ẹ̀ṣẹ̀. Dáfídì fi lè ìdílé múlẹ̀ fún wa kí a lè kíyèsí nǹkan wọ̀nyí. Olúkúlùkù ènìyàn ni ó ṣáà ti ṣẹ̀. Olúkúlùkù ènìyàn. Torí náà, níwọ̀n tá a bí ẹ bí ẹ̀dá ènìyàn, tá a bí ọnú ènìyàn, ó túmọ̀ sí pé ìwọ náà ti jẹ́ ẹlẹ́ṣẹ̀. Torí pé abẹ́ ègún ẹ̀ṣẹ̀ ni a wà, olúkúlùkù wa. Ìkejì, nípa ẹnìkan ni ẹ̀ṣẹ̀ wọnú ayé. Nípa ẹnìkan ni ẹ̀ṣẹ̀ wọnú ayé. Ẹ̀ṣẹ̀ dídé òdìdé wá sínú ayé, ṣùgbọ́n nípasẹ̀ ẹnìkan ni ẹ̀ṣẹ̀ wọnú ayé. Kí ló sì mú kí ẹ̀ṣẹ̀ tipa ẹ̀ wáyé? Òun ni àìgbọràn. Kí ló mú kí ẹ̀ṣẹ̀ tipa ẹ̀ wáyé? Òun ni àìgbọràn. Nípa ẹnìkan ni ẹ̀ṣẹ̀ wọnú ayé. Jẹ́ ká wo ìwé Róòmù orí 5. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 12. Kí ni tí ó sọ níbẹ̀? Róòmù orí 5 ẹsẹ̀ 12.
Nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti ti ipa ọ̀dọ̀ ènìyàn kan wọ ayé.
Nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti ti ipa ọ̀dọ̀ ẹnìkan wánú ayé.
Àti ikú nípa ẹ̀ṣẹ̀.
Àti ikú nípa ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni ikú sì kọjá sórí ènìyàn gbogbo.
Wá gbọ́ ohun tí mo sọ fún ọ, nípa ẹnìkan ni ẹ̀ṣẹ̀ ti wọnú ayé. Ìdí nìyẹn tí kò sí ẹni tó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Kò sí ẹnìkan tó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Yóò kó jẹ́ ò bá lówó, bọ́mọ̀ lówó, ó jẹ́ mẹ̀kúnnù, ó jẹ́ dúdú pupa, yóò kó jẹ́ níwọ̀n tó jẹ́ ènìyàn. A ò sọ ẹranko, a ò sọ igi inú igbó tó rárá o, à ń sọ nípa ẹ̀dá ènìyàn. Níwọ̀n tá a ti bí ọ bí ẹ̀dá ènìyàn, nípasẹ̀ ẹnìkan ni ẹ̀ṣẹ̀ wọnú ayé. Yẹn ni bàbá bàbá ńlá wa Ádámù. Láti pasẹ̀ Ádámù ni ẹ̀ṣẹ̀ ti wọnú ayé. Ẹ̀ṣẹ̀ sì wá sáyé, a sì jogún ẹ̀ṣẹ̀ nípasẹ̀ rẹ̀. A jogún ẹ̀ṣẹ̀. Gbogbo ènìyàn ni ó jogún ẹ̀ṣẹ̀. Kò sẹ́ni tí ó jogún ẹ̀ṣẹ̀. Ìwọ tó ń gbọ́ mi, tó ń wò mí, ó jogún ẹ̀ṣẹ̀. Jọ̀ọ́ bá mi pín fáwọn ènìyàn, ṣe fáwọn èèyàn pẹ̀sẹ̀. Gbogbo ẹni ó ṣẹ̀, a ti jogún ẹ̀ṣẹ̀. Gbọ́ ohun kẹta, nípa ẹnìkan náà ni ikú wọ inú, ikú ṣe wọ inú ayé. Ikú sì jẹ́ èrè ẹ̀ṣẹ̀. Nípa ẹnìkan náà ni ikú wọnú ayé. Ikú sì jẹ́ èrè ẹ̀ṣẹ̀. Ikú ṣe èrè ẹ̀ṣẹ̀. Ah, ó ṣe láàánú. Nípa ẹnìkan náà ni ẹ̀ṣẹ̀ wọnú ayé. Sì kíyèsí ẹ̀ṣẹ̀, ikú sì ní èrè ẹ̀ṣẹ̀. Nípa ẹnìkan náà ni tó dá ẹ̀ṣẹ̀ tí kú wọnú ayé. Jẹ́ àkànúwé Genesis orí 2. Genesis orí 2. Jẹ́ agbọ́n tó wí ní ẹsẹ̀ 17 bẹ̀. Genesis orí 2 ẹsẹ̀ 17. Genesis 2 verse 17.
Ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú nì, ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀.
Ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere Ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀.
Nítorí pé ní ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀,
Torí pé ọjọ́ tó bá jẹ nínú ẹ̀, Kíkú ni ìwọ ó kú.
kíkú ni ìwọ ó kú.
Ọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀. Ṣùgbọ́n Ádámù nípa ìgbọràn sí àṣẹ Olúwa, ó jẹ èso yìí. Ó jẹ èso yìí. Nígbà tó sì jẹ èso yìí, kíyèsí, ikú ni èrè ẹ̀ṣẹ̀, èrè àìgbọràn. Níwọ̀n tó bá ti jẹ́, a ti sọ fún tẹ́lẹ̀ pé tí o bá ti jẹ èso yìí o, gẹ́gẹ́ bó ṣe kìlọ̀ fún ọ, o ọjọ́ tó bá ti jẹ́, ikú yóò wọnú ayé wa. Ádámù ó sì jẹ́, ikú sì wọnú ayé. Èyí sì ni èrè ẹ̀ṣẹ̀. Ikú ni èrè ẹ̀ṣẹ̀ ẹnikẹ́ni. Ikú ni èrè ẹ̀ṣẹ̀ fún ẹnikẹ́ni. Ẹnikẹ́ni tó bá ti dẹ́ṣẹ̀, ikú ni èrè ẹ̀ṣẹ̀ fún ẹnikẹ́ni. Olúkúlùkù ń bẹ lábẹ́ ìgbèkùn, lábẹ́ ìdè, lábẹ́ ẹ̀rú ẹ̀ṣẹ̀, lábẹ́ ẹ̀ṣẹ̀. Kò sẹ́nikẹ́ni tó yẹ̀ fún ẹnikẹ́ni tí ó bá ti jẹ́ tàbí nínú ènìyàn, a bí nínú ẹ̀ṣẹ̀, a bí mọ́ ẹ̀ṣẹ̀. Sì kíyèsí, èrè ẹ̀ṣẹ̀ náà ni ikú, torí àìgbọràn ló mú ẹ̀ṣẹ̀ wá. Má ṣe jẹ́, tó bá ti jẹ́, o máa kú. Ó sì jẹ́, ègún ikú ó sì wọnú ayé. Ìkẹrin tí fẹ́ ká kíyèsí nìyí. Ìkẹrin, nípa yìí, nípa èrè ẹ̀ṣẹ̀, ọmọ ènìyàn kùnà ògo Ọlọ́run. Abóòdì báyìí, nípa èrè ẹ̀ṣẹ̀, ọmọ ènìyàn ó kùnà ògo Ọlọ́run. Nípa èrè ẹ̀ṣẹ̀, ọmọ ènìyàn ó kùnà ògo Ọlọ́run. Èyí ni ó ṣẹlẹ̀ sí Ádámù nígbà tí Ádámù ṣàìgbọràn. Ògo Ọlọ́run ó fi í lẹ̀, ẹwà Ọlọ́run ó fi í lẹ̀, gbogbo ohun tó jẹ́ tẹ́lẹ̀ rí ó fi í lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ádámù tẹ ọdẹ tó ń rìn ní òhò, ó wà ní òhò torí ògo àtọ̀runwá ó fi í lẹ̀.
Bẹ́ẹ̀ náà ni ẹnikẹ́ni tó bá ti dẹ́ṣẹ̀, tó tọwọ́ bọnú ẹ̀ṣẹ̀, ògo Ọlọ́run á fi ilẹ̀, ògo àtọ̀run á fi ilẹ̀, ẹwà Ọlọ́run á fi ilẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ó ti kan ìjàngbọ̀n tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ìwọ náà kíyèsí lónìí, ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó bèrè pé kí ògo Ọlọ́run kó fi òun sílẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ká kíyèsí àárín yìí. Nígbà tí Ádámù ṣe eléyìí, kíyèsí èrè ẹ̀ṣẹ̀ náà nìyẹn. Ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ó dẹ̀ sọ ògo nù. Ádámù sọ ògo nù nínú ọgbà Édẹ́nì. Ó sọ ògo nù. Ẹ já wo Jẹ́nẹ́sísì orí 3. Jẹ́nẹ́sísì orí 3. Ẹ já wo láti ẹsẹ̀ 9. Kí ni ó ṣẹlẹ̀ ńbẹ̀?
Olúwa Ọlọ́run sì kọ sí Ádámù. Ó sì wí fún un pé, níbo ni ìwọ wà?
Níbo ni ó wà?
Ó sì wí pé, mo gbọ́ ohùn rẹ nínú ọgbà.
Ó pé, Mo gbóhùn rẹ nínú ọgbà.
Ẹ̀rù sì bà mí.
Ẹ̀rù sì bà mí.
Nítorí tí mo wà ní ìhòhò.
Torí tí mo wà ní ìhòhò.
Mo sì fi ara pamọ́.
Ṣẹ́rí, ó ti wà ní ìhòhò, ògo Ọlọ́run ti fi sílẹ̀ lọ. Yes ma.
Ó sì wí pé, ta ni ó wí fún ọ pé ìwọ wà ní ìhòhò?
Ó pé,
Ìwọ ha jẹ nínú igi nì?
Ìdí rẹ̀ tó fi wà ní ìhòhò, ìdí rẹ̀ tó fi sọ ògo nù, ìdí rẹ̀ tí kò sí ọlá mọ́ lára rẹ̀, ìwọ ha jẹ nínú igi nìbí?
Nínú èyí tí mo pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ.
Tí mo pàṣẹ pé O ò gbọdọ̀ jẹ níbẹ̀.
Ọkùnrin náà sì wí pé, obìnrin tí ìwọ fi pẹ̀lú mi.
Ẹ ṣé mọ́mì. Ògo yẹn fi Ádámù sílẹ̀. Wọ́n dẹni tí wọ́n ń gán ewé ọ̀pọ̀tọ́ fi túbọ̀ ara wọn. Ẹnikẹ́ni tó bá ti tọwọ́ bọ ẹ̀ṣẹ̀, tó ti jogún ẹ̀ṣẹ̀, tó ṣe ìgbọràn, ògo yẹn á fi sílẹ̀, ẹwà yẹn á fi sílẹ̀. Irú ẹ bẹ́ẹ̀ ó wà ní ìhòhò nìyẹn. Ó ti kúrò lábẹ́ oore ọ̀fẹ́. Èyí ni èrè tí Ádámù jẹ fún gbogbo ayé. Gbogbo ayé. Ìdí nìyẹn tí Paul sọ fún nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23 pé gbogbo ènìyàn ni wọ́n ṣáà ti ṣẹ̀, wọ́n sì kùnà ògo Ọlọ́run. Ádámù kùnà ògo Ọlọ́run, Éfà kùnà ògo Ọlọ́run nítorí ẹ̀ṣẹ̀ ìgbọràn. Gbọ́ bó ti ń gbóhùn mi yìí, gbogbo ẹni tó bá ti tọwọ́ bọnú ẹ̀ṣẹ̀, tó rìn inú ẹ̀ṣẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ògo Ọlọ́run á fi sílẹ̀, ẹwà rẹ̀ á fi sílẹ̀. Kò sí bó ti wù kó súnmọ́ Ọlọ́run tó kó fẹ́ràn ẹ tó, bá ti dá ẹ̀ṣẹ̀, tó tọwọ́ bọnú ẹ̀ṣẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ògo Ọlọ́run á fi ọ́ sílẹ̀, ẹwà rẹ̀ á fi ọ́ sílẹ̀. Ó wà ní ìhòhò nìyẹn, ó jẹ́ tirẹ̀ mọ́. Kíyèsí, ẹni tó sì ń ṣe iṣẹ́ yìí, òun náà ni Sátánì ló sọ ènìyàn di ọ̀tá Ọlọ́run. Ó mú kí ènìyàn pàdánù ògo yẹn. Torí náà gbogbo ènìyàn ni ó ṣáà ti ṣẹ̀, kò kù ẹnìkan, kò sí ẹnìkan tó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí. Torí bó ti ń gbọ́ mi lọ́kàtí yìí, rí ara ẹ bí ẹlẹ́ṣẹ̀, rí ara ẹ bí o jogún ẹ̀ṣẹ̀, o ti jogún ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n kíyèsí ohun kan ní, kí ni ìfẹ́ Ọlọ́run fún ènìyàn? Kí ni ìfẹ́ Ọlọ́run fún ènìyàn lẹ́yìn tí ó ti ṣubú sínú ẹ̀ṣẹ̀, ó ti dẹ́ṣẹ̀, ó ṣubú sínú ẹ̀, ó ti wà lábẹ́ ègún ẹ̀ṣẹ̀? Kíyèsí, ikú sì ni èrè ẹ̀ṣẹ̀, ó ti sọ ògo nù. Kí ni ìfẹ́ Ọlọ́run fún gbogbo ènìyàn? Torí pé ohun kan wà nípa ti Ọlọ́run. Ọlọ́run fẹ́ràn ènìyàn, bẹ́ẹ̀ ni ó jẹ́ oníṣẹ́ ńlá tí kò ní fẹ́ kí iṣẹ́ òun kó bàjẹ́, kò ní fẹ́ kí iṣẹ́ òun kó bàjẹ́. Torí náà ó wò ó, kí ni ìfẹ́ rẹ̀ fún ènìyàn? Ẹ já wo ìfẹ́ Ọlọ́run fún ènìyàn. A fẹ́ kíyèsí ìwọ náà bó ti ń gbọ́ ohùn yìí, tí wọ́n farabalẹ̀ kó kíyèsí ìfẹ́ Ọlọ́run fún ènìyàn, wàá rí i pé ìfẹ́ Ọlọ́run wà tó bẹ́ẹ̀ gẹ́ sí ènìyàn. Kí ni ìfẹ́ rẹ̀? Hallelujah. Èkíní, ìfẹ́ Ọlọ́run fún ènìyàn ni kí ènìyàn ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìfẹ́ Ọlọ́run fún ènìyàn ni kí ó ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá kíyèsí èyí, tó bá lè ronú, tó ronú ẹ̀ṣẹ̀ rẹ̀, tó ronú ìgbéyìí rẹ̀, kí ẹlẹ́ṣẹ̀ ni ọ́, ohun kan ló ń bèrè lọ́wọ́ rẹ̀, ohun kan ni ó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún ọ pé kí o ronú, kó o ronú pé o jẹ́ ẹlẹ́ṣẹ̀, kó o dẹ̀ pinnu àti kúrò nínú ẹ̀ṣẹ̀ yẹn, kó o pinnu àti fi ẹ̀ṣẹ̀ yẹn lẹ̀, kó o má ṣe mọ́. Èkíní nìyẹn, ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ. Ìkejì, kí ènìyàn yí padà sọ́dọ̀ Ọlọ́run. Kí ènìyàn yí padà sọ́dọ̀ Ọlọ́run. Èyí ni pé nígbà tó ti rí ara gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, tó sì ti mọ̀ pé o dẹ́ṣẹ̀, ohun tó ń bèrè pé kó o wá yí padà lẹ́yìn tó ti ronú padà tán, kí o wá yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá rẹ, ẹni tí ó lè gbà ọ́, tí ó lè tún ọ ṣe, tí ó lè gbà ọ́, tó lè tún ọ ṣe. Ẹ já wo ohun tí a gbọ́ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 3. Ìṣe Àpọ́sítélì orí 3.
Ẹsẹ̀ 19.
Nítorí náà, ẹ ronúpìwàdà.
Nítorí náà, Aha, èkíní nìyẹn. Nítorí náà, níwọ̀n tó ti rí ara rẹ bí ẹlẹ́ṣẹ̀, ó jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó sì fẹ́ bọ́ lọ́wọ́ ogun, lọ́wọ́ ègún, lọ́wọ́ ikú ayérayé, lọ́wọ́ ògo tó sọnù fẹ́ gbà padà. Kíyèsí, ohun kìíní tó ṣe pé kí o ronú pìwàdà ẹ̀ṣẹ̀ rẹ. Yes ma.
Kí ẹ sì tún yí padà.
Kí o sì tún yí padà. Iṣẹ́ Àpọ́sítélì orí 3 ẹsẹ̀ 19, verse 19 yẹn. Kí o sì tún yí padà. Ohun méjì nìyẹn. Ronú padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ. Kì í ṣe pé ronú nìkan, kó o wá yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ yẹn. O ti mutí, o ò mutí mọ́. O ti ṣàgbèrè, o ò ṣe mọ́. O ti ṣèrè àná, o ò ṣe mọ́. Ìyípadà ọ̀tun, kó o wá padà sọ́dọ̀ Ọlọ́run rẹ, kó o yí padà sọ́dọ̀ rẹ̀, kó o yé tẹ̀lé òrìṣà, tẹ̀lé ènìyàn, kó o yé bá yé rìn mọ́. Padà sọ́dọ̀ Ọlọ́run rẹ tó ń béèrè ìfẹ́ Ọlọ́run fún ọ nìyẹn. Nípa eléyìí ló fi lè rí àwọn ohun pàtàkì wọ̀nyí. Hallelujah. Bí o bá lè yí padà, bí o bá lè yí padà tó ṣe àtúnṣe, ohun tó máa tẹ̀lé nìyí o. Ohun méjì ló béèrè tó jẹ́ ìfẹ́ Ọlọ́run. Èkíní, ronú padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ. Ìkẹta, kó wá yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Tó bá lè ṣe nǹkan yìí, àwọn tó máa tẹ̀lé nìyí. Èkíní, o Ọlọ́run lè pàṣẹ, Ọlọ́run lè pa àwọn ẹ̀ṣẹ̀ rẹ́. Tí o bá ronú padà tó o sì pàṣẹ Ọlọ́run, Ọlọ́run á pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. Ronú padà kí ó lè pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́, á pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́ bí o bá ṣe ohun méjì yẹn ni o. Bí o bá ṣe, o wà nú ẹ̀ṣẹ̀ síbẹ̀. Tó bá ronú padà, bẹ́ẹ̀ ni, tó bá sì pàṣẹ Ọlọ́run, Ọlọ́run á pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́, á fojú fún ẹ̀ṣẹ̀ rẹ, á gbàgbé ẹ̀ṣẹ̀ rẹ. Ó ní ẹnikẹ́ni tó bá tọ̀ mí wá, èmi yóò tánú bó ti wù kí ó rí. Ó ń fẹ́ kó padà wá fún ìrònú padà. Bẹ́ẹ̀ sì lè wá rí pé ẹ̀ṣẹ̀ rẹ á parẹ́ kúrò, kò ní kà sí mọ́. Èkejì, á wá pàṣẹ ìtura, á pàṣẹ ìtura hàn láti ọ̀dọ̀ rẹ̀ wá sínú ayé rẹ. Èkíní, ó á pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. Èkejì, á wá pàṣẹ ìtura sínú ayé rẹ. Ó bọ́ lọ́wọ́ ègún ẹ̀ṣẹ̀, ó bọ́ lọ́wọ́ ìnira, lọ́wọ́ ìpọ́njú, lọ́wọ́ ìyà, ó bọ́ kúrò níbẹ̀. Ó sì ní jẹ́ ẹlẹ́ṣẹ̀ mọ́. Ó ní jẹ́ ẹlẹ́ṣẹ̀ mọ́. Yóò gbà ọ́ pátápátá, yóò gbà pátápátá. Yẹn ní verse 19 yẹn, ẹja parí ẹ̀, verse 19 yẹn.
Kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́.
Kí a lè pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́, kí a lè pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. Yes ma.
Kí àkókò ìtura bá lè ti iwájú Olúwa wá.
Nígbà tó bá ti ronú padà tán, tó padà tí Ọlọ́run wá, ọ̀dọ̀ Ọlọ́run wá, á pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́, á sì mú kí àkókò ìtura kó dé bá ayé rẹ. O ò ní gbégbé ayé ìnira mọ́. Ìkẹta tó mọ̀ sí fún pé yóò wá rán Jésù, yóò rán Jésù Kristi sí ọ fún ìgbàlà rẹ. Á rán Jésù sí ọ fún ìgbàlà rẹ. Jésù á wá gbà ọ́ là kó òun ègún ẹ̀ṣẹ̀. Á gbà ọ́ là tó pé ó ti fi ara ẹ̀ kọ́gi ní Calvary, ó ti kú torí tiẹ̀. Jẹ́ àwọn Ìṣe Àpọ́sítélì orí 2 yẹn, Ìṣe Àpọ́sítélì orí 2, ẹsẹ̀ 28, kí ló sọ ń bẹ̀? Verse 8 20, sorry, 38, verse 38.
Pétérù sì wí fún wọn pé,
Nígbà tán béèrè pé, "Alàgbà, kí ni káwa kó ṣe ní báyìí? A ti rí ẹra gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, a dẹ̀ ti ṣetán láti ronú padà, a ṣetán àti tọ̀ Ọlọ́run wá. Kí ni ká ṣe báyìí o? Kí ni ká ṣe?" Kí ni Pétérù sọ fún wọn?
Ẹ ronúpìwàdà.
Ẹ ronú pìwàdà.
Kí a sì bámtísì olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín.
Kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Kristi fún ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyẹn.
Ẹ̀yin ó sì gba ẹ̀bùn Ẹ̀mí Mímọ́.
Ẹ ó sì gba ẹ̀bùn mímọ́. Yẹn ni fún àwọn tó bá ronú pìwàdà, àwọn tó bá yí padà, àwọn tó bá tọ̀ Ọlọ́run wá. Kíyèsí, Jésù àti fífi Jésù fún wọn. Nínú ìwé Jòhánù yẹn, orí 3 ẹsẹ̀ 16, ó ní Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó sì fi ọmọ bíbí rẹ̀ ṣíṣú fún ni, fún ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó lè ní ìyè àìnípẹ̀kun. Tó torí náà a ti fi Jésù fún ọ lónìí, mo tún fi Jésù lọ̀ ọ́. Bí bá lè gba Jésù láyé rẹ, kíyèsí, ó ṣetán àti gbà ọ́. Nípasẹ̀ rẹ̀ ni ó ti rí ìrànlọ́wọ́ gbà, ó rí àánú gbà, ó rí àtúnṣe, ayé rẹ̀ ó tẹ̀síwájú, ó ní àsìkò ìtura. Ǹjẹ́ lónìí mo fi Jésù lọ̀ ọ́, bó ti ń gbọ́ ohùn mi yìí tó sì ń wò mí, Jésù Kristi àfi fún ọ. Yí padà, Rí ara rẹ bí ẹlẹ́ṣẹ̀, ṣe àtúnṣe, padà sọ́dọ̀ ẹlẹ́dàá rẹ, ẹni tí ó lè gbà ọ́, ó lè tọ́ ayé rẹ ṣe. Bó o ti ń ronú lónìí, tó o sì ń ṣe àtúnṣe, tó o sì yí padà sọ́dọ̀ ẹlẹ́dàá rẹ, kíyèsí, yóò pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́, yóò dáríjì ọ́, yóò ṣàánú fún ọ. Ògo tó sọnù, wàá rí padà. Ẹwà rẹ, wàá rí padà. Ọlá rẹ, wàá rí padà. Ọlọ́run á pàṣẹ ìtura sínú ayé rẹ. Bẹ́ẹ̀ náà sì ni ó ṣe ìrìbọmi, ó di àtúnbí, yóò wá fún ẹ ní ẹ̀mí mọ́ tí ó máa ṣe àkóso ayé rẹ. Ó di ti Olúwa pátápátá. Ǹjẹ́ bó ti ń gbọ́ omi tó sì ń wò mí, mo gbàdúrà fún ọ ní wákàtí yìí, oore ọ̀fẹ́ tó fi rí ara rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, tó fi ṣe àtúnṣe, tó padà sọ́dọ̀ Kristi, tó fi rí àánú gbà lónìí, ó lọ kó ràn sí ọ. Bẹ́ẹ̀ ni kò sí òré, ó lọ kó bùkún ọ̀rọ̀ yẹn. Jẹ́ bá mi ṣe sáwọn tí ò ti gbọ́, àwọn tí ò ti mọ̀, kí wọ́n lè ní àǹfààní o, kí wọ́n lè ní àǹfààní. Kíyèsí lórí YouTube yẹn, ó mẹ́sẹ̀gì ó máa gbà ní gbogbo ìgbàdégbà. Ó ti dára fún wa.